Olúwa gbà yìí. Olúwa tọ̀ wá, Jésù gba ọpẹ́, Olúwa gbà yìí. Kábíyèsí, ìwọ la tọ̀ wá láti rí ọ. Ìwọ la tọ̀ wá, ẹni wọn Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìí. Ó bàbá, lónìí, Jésù nawọ́ agbára rẹ̀, nawọ́ ìṣẹ́gun rẹ̀, nawọ́ ògo rẹ̀, nawọ́ ìyanu rẹ̀. Bàbá, nawọ́ ìṣẹ́gun rẹ̀. Ọwọ́ ìṣẹ́gun rẹ̀, Olúwa nà á. Ọwọ́ ògo rẹ̀, Olúwa nà jáde. Nawọ́ agbára rẹ̀, bàbá. Jẹ́ kí orúkọ rẹ̀ kó di mímọ̀. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Let's begin to appreciate God this hour and thank Him for what He has done for us. Ẹ ká gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ fún oore ọ̀fẹ́. Let's thank the Lord for grace of mercy. Let's thank God for grace of His love. Let's thank God for grace of His strength in our life. Let's appreciate Him. Let's give that honor to Him. Let's give that thanks to the Lord. Olúwa ṣeun. Wo tó jẹ́ Ọlọ́run fún wa. We thank you, Lord. Bless His holy name. Exalt the name of our God. Thank Him. Let's appreciate Him. Let's give that honor to Him. Let's give that glory to Him. Let's bless the Lord. Let's worship Jesus. Ẹ ká gbé Ọlọ́run ga torí fún tó ṣe. Onítọ́jú wa ní, aláàbò wa ní, olùpamọ́, olùgbàlà, akóniyọ lọ́wọ́ gbogbo. Let's exalt Jesus. Let's appreciate the Lord. Let's give that praise to Him. Let's give that honor to the King. Ẹ ká dúpẹ́ fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún ìyanu ọ̀rọ̀ rẹ̀ àtagbára rẹ̀. Ẹ ká dúpẹ́ fún orúkọ rẹ̀ nínú ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ fún ohun tó ṣe. Let's thank Him. Let's appreciate the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Let's appreciate Him for great things, for marvelous things that He has done for us, fún ohun tó ti ṣe nínú ayé wa àti ohun tí ó ṣe. Olúwa máa ṣe o. Ẹni mọ̀ Ísírẹ́lì ó ṣe o. Ìwọ tó pọ̀ nípa tí agbára ó ṣe o. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's worship Him. Let's exalt Him. Let's magnify Him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run fún oore ńlá ní gbogbo ọ̀nà. Dúpẹ́ fún ìyanu àti ọ̀rọ̀ rẹ̀. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Á yìn ọ́ fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Let's lift our voice and appreciate Him for what the Lord is doing right now in our life. Fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nínú ayé wa lọ́wọ́ báyìí. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ògo rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Let's appreciate Him. Ẹ ká dá gbogbo ògo padà fún Ọlọ́run. Fún ẹni mọ́ Ísírẹ́lì. Ó ṣé o. Thank you, Lord. We appreciate you. Thank you, Lord. We sabbat you. Thank you, Lord. We glorify you. Thank you, Lord. We honor you. Thank you, Lord. We give you praise. Thank you, Lord, for what the Lord is doing. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe. Jésù máa ṣe. Jésù á yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá, fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ̀. Let's thank Him. Let's thank Him. Let's thank Him. Let's appreciate Him. Let's give that praise to Him, to the King of Kings, to the Lord of Lords. Let's appreciate the Lord Ẹ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe ní gbogbo ọ̀nà. Jésù ṣeun. Ẹni máa ń sọ́lẹ̀ àyàn ọ́. Ẹni máa ń sọ́lẹ̀ àgbé ọ̀gá. Thank you, Lord Jesus. Thank you, Holy Spirit. Thank Almighty God. Dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe. Dúpẹ́ fún àánú tá a rí gbà. Dúpẹ́ fún ọwọ́ agbára tó fi kàn wá. Dúpẹ́ fún ọwọ́ ògo. Thank you, Lord Jesus. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò sọnù. Thank him, appreciate him. Ọlọ́run, a dúpẹ́ fún ohun tó ń ṣe. Ọlọ́run, a yìn ọ́. Thank the Lord. Let's appreciate the King. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ibi ìsádi wa. Ibi ẹ̀yọ̀. Thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà, ó máa ṣe o. Ẹni máa Ísírẹ́lì, ó ṣe. Ẹni máa Ísírẹ́lì, ó máa ṣe o. Ẹni máa Ísírẹ́lì, a yìn ọ́. Ẹni máa Ísírẹ́lì, a fi ọpẹ́ fún ọ. Ẹni máa Ísírẹ́lì, a gbé ọ ga. Ẹni máa Ísírẹ́lì, a dá gbogbo ògo padà fún ọ. Olúwa máa ṣe o. Olúwa ṣe o. Olùgbàlà ó ṣe o. Ọlọ́run, a yìn ọ́. Appreciate him right now. Say to him, "Father, I thank you." Say to him, "I worship you." Ẹ sọ fún Ọlọ́run pé Ọlọ́run, a yìn ọ́ fún oore ńlá gbogbo tó ń ṣe, fún àánú ńlá, fún oore gbogbo, fún ìyanu rẹ lórí ayé wa. Olùgbàlà, ó máa ṣe o. Olùgbàlà, yìn ọ́. Olùgbàlà, gbé ọ ga. Olùgbàlà, fi ọpẹ́ fún ọ. Olùgbàlà, fi ìyìn fún ọ. Olùgbàlà, fi ògo fún ọ. Jésù ṣe. Jésù ṣe. Jésù, a yìn ọ́. Jésù, a gbé ọ ga. Jésù, a fi ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ìwọ Jésù. Fún ohun ìyanu, fún ohun ògo èyí tí ìwọ Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Fún ìyanu ìwọ Jésù lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, a yìn ọ́. A yìn ọ́, Ọba mímọ́. A yìn ọ́, olóore wa. A yìn ọ́, olùgbàlà wa tó ṣàgbára wa. Yìn ọ́, Ọba mímọ́. Yìn ọ́, olóore wa. A yìn ọ́, olùgbàlà, ọba tó ṣàgbára wa. A yìn ọ́, Ọba mímọ́. A yìn ọ́, olóore wa. A yìn ọ́, olùgbàlà, ọba tó ṣà. Àwa yìn ọ́ bàbá, yìn ọ́ Ọba mímọ́. Yìn ọ́, olóore wa. A yìn ọ́, olùgbàlà, ọba tó ṣàgbára wa. A yìn ọ́, Ọba mímọ́. A yìn ọ́, olóore wa. A yìn ọ́, olùgbàlà, ọba tó ṣàgbára fún wa sẹ́. A yìn ọ́ mímọ́. A yìn ọ́, olóore wa. Àwa yìn ọ́, olùgbàlà, ọba tó ṣàgbára. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà, ọpẹ́ yẹ ọ́ sẹ́, ìwọ lọ́pẹ́. Ó ṣé o, Mẹ́sàáyà, Ńlá Mẹ́sáyà, ìyìn ọ̀sẹ̀ ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Olúwa mo júbà rẹ, ọwọ́ rẹ dà. Olúwa mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa mo júbà rẹ. Ìbà Jésù sẹ́. Olúwa mo júbà rẹ. Ẹlẹ́dàá mi. Olúwa mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa mo júbà rẹ. Olúwa mo júbà rẹ. Ìbà. Olúwa mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa júbà rẹ. Ìbà Jésù sẹ́. Olúwa mo júbà rẹ. Ẹlẹ́dàá mi. Olúwa mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa mo júbà rẹ. Ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ Ọlọ́run mi. Kábíyèsí gba ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ṣe ni màá dúpẹ́? Ṣe ni màá yìn ọ́ o? Àní èlò rẹ̀ Jésù, ṣe ni màá dúpẹ́. Bóyá wá ṣe ni màá dúpẹ́. Ọwọ́ rẹ̀ dà. Ṣe ni màá yìn ọ́ o? Àní èlò rẹ̀ Jésù. Ṣe ni màá dúpẹ́ o bàbá fún ìbùkún ńlá, oore ọ̀fẹ́ o. Ìpamọ́ lójoojúmọ́ Ọlọ́run ni. Ààbò tó nípọn lórí ayé wa sẹ́. Ìpèsè ń kọ́ Ọlọ́run tó daṣọ àṣírí bo ayé rẹ o. Ọwọ́ rẹ̀ dà. Bóyá yìí lógo. Ṣe ni màá dúpẹ́? Ṣe ni máa yìn ọ́ o? Àní èlò rẹ̀ Jésù. Ṣe ni máa dúpẹ́? Óyá óyá, ṣe ni máa dúpẹ́? Ṣe ni máa yìn ọ́ o? Àìsùn. Ṣe ni máa dúpẹ́ o bàbá? Gbàlà ọkàn rẹ ń kọ́ níwájú Olúwa o. Orí Ọlọ́run fún wa sẹ́. Àlàáfíà nínú àgọ́ ara. Oore ọ̀fẹ́ ojoojúmọ́. Óyá óyá óyá, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Óyá, ẹ fìyìn fún. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Èèyàn dúpẹ́. Ṣe ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù. Ṣe ni máa dúpẹ́? Óyá dúpẹ́. Ṣe ni máa dúpẹ́? Ṣe ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù. Ṣe máa dúpẹ́ o bàbá? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó bẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Jésù mà ṣe o. Jésù ṣe o. Jésù mà ṣe lórí ayé mi. O ṣe lórí ilé mi. O ṣe nínú ayé àwọn ọmọ mi gbogbo. Let's lift our voice and honor him. Let's bless the name of our God and say to him, "Thank you, Jesus." Ọlọ́run á yìn ọ́. A gbé ọ ga fún ohun tó ń ṣe bàbá.
Ìwọ ibi ààbò agbára wa. Ìwọ ibi ìsádi wa. Jésù mà ṣeun. Èyí tá a fi dá ọpẹ́ padà fún ìwọ Ọlọ́run ni. Àìníye oore Ọlọ́run lórí ayé wa. A ó sùn, a ó jí. Oore ọ̀fẹ́ ló gbé wa dìde o. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ sùn bẹ́ẹ̀ ò jí mọ́. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run gbé ọ dìde. Ọba tí ò dógbó ojú oorun dójú ikú. Jésù ṣe. Ọba tó ní ètò fún ayé wa. Ọba tó ní ètò ìpín rere fún wa. Thank you, everlasting Father. Ẹ ká dúpẹ́ fún sùúrù tó ní lórí ayé wa. Tó bá yẹ pé bá a ṣe ń ṣẹ̀ ní Ọlọ́run náà wá. Àwa gà máa dá wa. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ ni ó fún wa lórí ọ̀fẹ́. Ọba tó lọ́ra láti bínú. Ọba tó lọ́ra láti bínú lórí ayé wa. Ọba tó lọ́ra láti bínú lórí ayé ọmọ. Thank you, Lord Jesus. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fi ògo fún ọ. Jésù ṣé. Jésù ṣé. Jésù, a yìn ọ́ fún iṣẹ́ ìyanu. Jésù, a yìn ọ́ fún iṣẹ́ ògo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ tọ̀ mí wá. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí n gbóhùn rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó ní ìṣẹ́gun. Ohunkóhun èyí tó lè dènà àdúrà mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Ọlọ́run dáríjì. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi láti ṣiṣẹ́ lọ. Let your blood begin to wash away my sins. Let your blood begin to wash away my iniquity. Wash away my trespasses. Wash away my transgression. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Gbogbo àìṣedéédé mi níwájú rẹ. All my sins before you. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi. Èyí tí ò jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ lórí ayé mi. Can we lift our voice and begin to ask the Lord forgiveness of our sins, forgiveness of those iniquity and trespasses, that transgression before the Lord that is holding us back for God's miracle? Gbogbo ohun tó ń dè àdúrà yẹn, ohunkóhun tó lè jẹ́ nínú ọkàn wa, nínú ayé wa, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run dáríjì. Ask the Lord to forgive. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo ṣẹ̀ sí ọ. Ọlọ́run dáríjì. Ask the Lord, I've sinned against you. Olúwa, Olúwa dáríjì. Mo ṣẹ̀ sí ọ. Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Olúwa dáríjì. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ask the Lord to forgive every sin. Ẹ pe orúkọ Jésù. Ask the Lord to forgive every sin, every iniquity of our heart, every iniquity of our life. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó dáríjì gbogbo àìṣedéédé gbogbo. All our sin, all our iniquities, all our trespasses, all our transgression before the Lord, before Him. Ẹ pé Jésù. The Lord you are God to forgive in the name of Jesus. Ask the Lord to forgive every sin. Ask the Lord to forgive every iniquity of our life. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó lè mú ìdènà, that can cause delay or deny of our request before God of heaven. Pray and ask the Lord, the Lord Jehovah God, to forgive those sins, that the blood of Jesus wash iniquity. Ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ̀ṣẹ̀ náà rẹ́. The blood of Jesus should speak over those sins. Let mercy speak. Let's pray. Power to overcome. Lord, give it to me, oh God. Power to overcome. Let's pray that Lord God of heaven will give it to us in the name of Jesus. Power to break the yoke. Holy Spirit of God, give it to me. Agbára tó ń borí ẹ̀ṣẹ̀ yẹn, Ọlọ́run yọ̀ǹda fún mi. Agbára tó ń borí ẹran ara yẹn, Ọlọ́run yọ̀ǹda fún mi. Agbára tí ń borí ìbínú yẹn, èròkérò yẹn, agbára tí ń borí ẹ̀mí àdánù ọmọ kejì. Empower the power of God to overcome. Let it rest upon us. Agbára tí ń borí, agbára tí ń borí ẹran ara, agbára tí ń borí ìṣe ẹran ara ní orúkọ Jésù. Ask the Lord to give to us. Empower me. Gbé mi wọ̀ bàbá. Ọlọ́run lanu gbàdúrà.
Orúkọ Jésù. Empower me, O God. Olúwa gbé mi wọ̀. Ask the Lord to empower you. Ask the Lord to empower your life. Ask the Lord to empower you. In the name of Jesus. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé ayé mi wọ̀. Somebody prayed. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó gbé ọ wọ̀. Lakikorosikayaba. Lanteliama ozukandea. Lamprendo sunto kolia. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó gbé ọ wọ̀. Let's pray the Lord God of heaven to empower you, empower your life, empower your dream, empower your children, empower your family in the name of Jesus. Empower you in every areas of life. Láti gbé ìpín rẹ wọ̀, láti gbé ayé rẹ wọ̀ fún ọ̀tun. Ẹ pe orúkọ Jésù. Lord, empower me. Ẹ gbé mi wọ̀ láti rìn déédéé. Ẹ gbé mi wọ̀ láti tẹríba fún ọ̀rọ̀ rẹ. Can you pray and talk to God? Orúkọ Jésù dáadáa. Olúwa gbé mi wọ̀, gbé ayé mi wọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wí orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Mo ní Ọlọ́run tó bá wù kó ṣe, tó bá wù kò ní ṣe, kò sẹ́ni tí ó mú sí o. Ẹ mo gbàdúrà, mo bèèrè lọ́wọ́ Ọlọ́run. Mo yẹ kí nìkan ẹ̀ ohun tó bá wù ló máa ṣe o. Kò sẹ́ni tí ó mú sí o. Èmi ọgán yìí mú sí. Hallelujah. Ó tó bá wù Ọlọ́run lọ́lọ́run máa ṣe. Ìyẹn ò sí, and that never make him less to be a lesser God. Kò sọ pé Ọlọ́run kékeré ni, kò lágbára. Torí àwa kọ́ la sọ pé Ọlọ́run òun gangan ló lọ Ọlọ́run fún ara rẹ̀. We not position him, he positioned himself. Kò sẹ́ni tó bẹ̀rẹ̀ rẹ̀, òun ló bẹ̀rẹ̀ ara rẹ̀. So kó ṣe àánú ayé wa, kó dábàá ní kó ṣe àánú náà ni o. Ẹ pe orúkọ Jésù, ṣàánú fún mi. Kò sẹ́ni tí àwọn àmọ́ sí ta ló fẹ́ mọ̀, ta la mọ̀, ta ní a mọ̀ níwájú amọ̀ kòkò, ta la mọ̀ níwájú amọ̀ kòkò? Kò sí nǹkan kan, ṣùgbọ́n bóyá lágbà tó aláàánú wa ni ló wá pé Jésù yẹn. Olúwa ṣàánú fún mi. Somebody open your heart to God and cry before the Lord. Olúwa ṣàánú fún mi. Iparosikayaba, ask the Lord for mercy. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Olúwa ṣàánú fún mi. Ẹ sọ fún Ọlọ́run. Makada usukunda ara enda isikeya. Matoria ma ozukunturi angaraba. Ẹ pe orúkọ Jésù níbi tẹ wà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa ṣàánú fún mi. Ayé mi ìjúra àánú gbà. Orí mi ìjúra àánú gbà. Ilé mi ìjúra àánú gbà. Ìwọ àánú wọnú ayé mi wá. Olúwa fi àánú bẹ̀ ọ̀rọ̀ mi wò. Lord, visit my life with your mercy. Ẹ pe orúkọ Jésù kó o mú ìdààmú mi kúrò. Olúwa fi àánú bẹ̀ ọ̀rọ̀ mi wò. Kó o mú ìtìjú ayé mi kúrò. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sẹ́. Pé kí Ọlọ́run kó fi àánú bẹ̀ ọ̀rọ̀ ayé wa wò ní àánú ni, kò sí nǹkan tá a ṣe fún. Ìkàdáyà nàmà sí tó táyàbá. Kò sí nǹkan tá a ṣe fún o. Ẹ wá pe orúkọ Jésù yẹn. Àánú rẹ ni mo fẹ́. Mo tọrọ àánú rẹ, bàbá. Father, I ask for your mercy. Ọlọ́run, mo béèrè fún àánú ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ pe Jésù yẹn. Ọlọ́run, mo béèrè fún àánú ìwọ Ọlọ́run. Ìkàdóríàmà oṣù tó yaba. Lè prende sí kótóríàbá. Ọlọ́run, mo béèrè fún àánú ìwọ Ọlọ́run. Ìwọ àánú ńlá wọnú ọ̀rọ̀ ayé mi lọ. Ẹ pe orúkọ Jésù. Ẹ gbàdúrà, mercy of God, visit me, O God. Fi àánú yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa ṣàánú fún mi. Mú ìyà kúrò nínú ayé mi. Olúwa ṣàánú fún mi. Mú ẹ̀gàn kúrò nínú ilé mi. Olúwa ṣàánú fún mi. Mú àìsàn kúrò nínú àgọ́ ara mi. Somebody pray and talk to God. Ṣàánú fún mi. Can you pray and ask the Lord for that mercy? Ẹ pe orúkọ Jésù, ṣàánú fún mi kó mú ìtìjú ayé mi kúrò. Ṣàánú fún mi kó gbà mí. Ṣàánú fún mi kó ra ayé mi padà. Ọlọ́run lanu gbàdúrà ní. Ẹ pé Jésù. Ṣàánú fún mi kí ire kó dé bá mi ní ọdún yìí.
Ṣàánú fún mi kí ọwọ́ mi kó tẹ̀ ẹ́. Can we lift our voice to God that the mercy of God will come upon you, that the mercy of God will visit your life? Olúwa, ṣàánú fún mi kí ayé mi kó padà wá. Ẹ pé orúkọ Jésù, sọ fún Ọlọ́run alààyè. Olúwa, ṣàánú fún mi kí n rógo ayé mi lò. Olúwa, ṣàánú fún mi kó faṣọ ìyà mi yá. Inkorate yekadali azuteya. Burati korosi kembrendota. Ẹ pé orúkọ Jésù, ṣàánú fún mi kí ohun gbogbo tí n bá dáwọ́lé kó bẹ̀rẹ̀ sí lọ déédéé. Ẹ pé orúkọ Jésù, Olúwa, ṣàánú fún mi nínú àdúrà yìí kí ìyàtọ̀ ńlá kó dé bá ayé mi. Can you pray and talk to God? Olúwa, ṣàánú fún mi kí ìkólọ mi kó padà wá. Somebody pray and God, the Lord in infinite mercy to have mercy upon your life. Nínú àánú rẹ̀ kó bí ayé rẹ̀ wò. Nínú àánú rẹ̀ kó bí ayé ọmọ rẹ̀ wò. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú. Ask the Lord for mercy. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa, ṣàánú lórí ilé mi. Olúwa, ṣàánú lórí ọ̀nà mi. Ẹ pé Jésù dáadáa. Ọwọ́ àánú rẹ ni mo fẹ́, bàbá. I need the hand of your mercy. Ọwọ́ àánú rẹ mo fẹ́ nínú ilé mi. Father, I need the hand of your mercy. Ọwọ́ àánú rẹ mo fẹ́ ní ọ̀nà mi. Somebody prayed. Gbàdúrà yẹn. Ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ wá sọ fún Jésù. Ẹ sọ fún Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. According to your word. Gẹ́gẹ́ bí ojú má jò tì mí. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Òun ló sọ bẹ́ẹ̀. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, olójú kì yóò tì wọ́n. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé Olúwa pé ojú ò ní tì wọ́n. Kí ni ìtìjú? Ìgbà tí yóò bá lè ṣe nǹkan tí èèyàn kan ṣe yẹn ṣe. Ìgbà tí ayé bá expect kan pé ó yẹ kéèyàn ti dé, èèyàn ò dé bẹ́ẹ̀. Ohun tí èèyàn ti kọjá, tí èèyàn ti gbàgbé kéèyàn ti kọjá ńbẹ̀ tó sì wá ọ̀nà kiri. Ẹgbẹ́ tẹ́ pé ẹgbẹ́ olúwẹ̀ tó bẹ̀rẹ̀ lẹ́yìn olúwẹ̀, ó kọjá olúwẹ̀, èèyàn ló kọ́ débẹ̀, ṣùgbọ́n èèyàn ló wá di ẹni tẹ́ pé ló tún ń béèrè ọ̀nà. Ṣé èèyàn dàbí ìtìjú? Èèyàn parí ẹ̀kọ́, kò rí nǹkan fi ṣe. Àwọn èèyàn, nǹkan tó lè tìyàn lójú nìyẹn pé ẹgbẹ́ èèyàn kọjá yàn, tàbí owó olùsẹ̀ kọjá ẹ̀kọ́ wá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, wọ́n tún wá ń kọjá rẹ̀. Tàbí ó jìyà, ó jìyà, ó jìyà, you have suffered to make your life better and things is not really working. Ìtiraka yẹn ò mú nǹkan kan jáde. Ìtìjú nù. Ó tó nǹkan ìtìjú. Gbogbo àwọn alumni wọ́n gather together, kò yóò yọjú sí. Torí ẹ pa sister, brother, báwo wá ní gbogbo nǹkan náà? Ẹ dáadáa ni. Àǹfààní nǹkan, àwọn ọmọ ńkọ́, iṣẹ́ ńkọ́, báwo ni iṣẹ́ wo ló ń ṣe báyìí? Ọ̀rọ̀ ṣe sọ, èèyàn fọwọ́ yún rí ni. Ayé rí ẹ pò ń lọ sí ṣọ́ọ̀ṣì pé mo Jésù, mo gbẹ́kẹ̀lé, yóò ràn mí lọ́wọ́. Jésù yóò gbèjà mi. Ẹ má worry, Jésù á ṣe fún mi. Jésù rẹ̀ ńkọ́ báyìí? Nǹkan ìtìjú náà, bẹ́ẹ̀ ni ìtìjú nìyẹn. Nǹkan tí ń ṣe táyé rí pé kí ló wá ń ṣe máa yẹn náà, kí ló ń ṣe woman yẹn, kí ló ń ṣe sister yẹn? Àwọn yòókù ti kọjá náà, kálá àwọn yòókù ò tẹ̀ ṣe wá nígbà ó sì ń tiraka ni. Ṣùgbọ́n ibi táwọn yòókù ti kọjá tí wọ́n wá ń struggle, ẹ ò ìtìjú nù. Ẹ pé orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ Ọlọ́run. Mo fẹ́ kẹ́ sọ́nu Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, according to, má jòjú tì mí. Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀, according to your word, O God, according to that your word, O God, ojú má jò tì mí, ayé má jò yọ̀ mí, ojú má jò tì mí, ojú má jò tì mí lórí ọmọ, ayé má jò yọ̀ mí lórí ọmọ. Ẹ fi orúkọ Jésù. Máyì màkúrì àbàṣàìdà. Ó yẹ, ó yẹ, ẹnu ọ̀run rẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ojú má jò tì wá ní orúkọ Jésù. According to your word, mayanda yibakuso toriaba, according to your word, O God. Somebody pray. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ayé má gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ pé àwọn tó gbẹ́kẹ̀lé ọ, Ojú kì yóò tì wọ́n. Má jẹ́ ojú ó tì mí. Ẹ sọ fún Jésù lórí ọmọ, lórí ìdáwọ́lé mi, lórí iṣẹ́ mi gbogbo. Ẹ pé Jésù. Olúwa, má jẹ́ ojú ó tì mí. Olúwa, má jẹ́ ojú ó tì mí. Olúwa, má jẹ́ ojú ó tì mí. Ayé má jẹ́ ó yọ̀ mí. Ẹ pé orúkọ Jésù. Olúwa, má jẹ́ ojú ó tì mí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, bàbá. Olúwa, má jẹ́ ojú ó tì wá. Àwọn Ọlọ́run, pe orúkọ Jésù yẹn dáadáa. Ojú ò gbúdọ̀ tì mí o. Ayé ò gbúdọ̀ yọ̀ mí o. Ẹ pé orúkọ Jésù. Kóńdó yanandaya kindo yama osakuntaya lente kiraba usotoriara. Ẹ pé orúkọ Jésù. Ojú má jẹ́ ó tì mí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, bàbá. Ayé má jẹ́ ó yọ̀ mí. Ẹ pé Jésù. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run alààyè, ojú má jẹ́ ó tì mí ní orúkọ Jésù. Ojú má jẹ́ ó tì mí, ayé má jẹ́ ó yọ̀ mí. Ẹ pé Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ojú ò gbúdọ̀ tì mí o, ayé ò gbúdọ̀ yọ̀ mí o ní orúkọ Jésù. Ọmọlọ́run, lanu kó pe Jésù. Ojú ò gbúdọ̀ tì mí, ayé ò gbúdọ̀ yọ̀ mí. Ẹ pé Jésù yẹn. Ọlọ́run, ojú má jẹ́ ó tì mí, ayé má jẹ́ ó yọ̀ mí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Eli alada ó sàtáyà gàbà lẹ́ńdó yamako sàtà. Òun láwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, olójú kì yóò tì wọ́n. Ẹ pé Jésù yẹn. Father, don't let me be put to shame ní orúkọ Jésù. Ojú má jẹ́ ó tì mí, ojú má jẹ́ ó tì mí ní orúkọ Jésù. Ayé má jẹ́ ó yọ̀ mí. Somebody pray. Gbogbo èèyàn tí ń béèrè fún ìtìjú pé kó orí má bọ́ sí i, gbogbo èèyàn tí ń béèrè fún ìtìjú pé kí ayé ẹni má ṣe rere, ẹ pé orúkọ Jésù. Ìmọ̀ wọn ò gbúdọ̀ ṣẹ lórí mi ní màkàyà màkó sàkáyà. Ète wọn ò gbúdọ̀ jọ lórí ayé mi. Ojú má jẹ́ ó tì mí. Ọmọlọ́lànà gbàdúrà. Ayé má jẹ́ ó yọ̀ mí. Lòtórí àmàkùsọ̀ntóríàbà lẹ́ńkàndóríà azikayaba lẹ́mpróńdó sùkòtóríàbà. Ẹ pé orúkọ Jésù. Ojú má jẹ́ ó tì mí, ayé má jẹ́ ó yọ̀ mí. Ọmọlọ́lànà gbàdúrà, orúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ẹ pé Jésù yẹn. Ojú má jẹ́ ó tì mí, ayé má jẹ́ ó yọ̀ mí ní gbogbo ọ̀nà, bàbá. Ojú má jẹ́ ó tì mí. Ikorosutoria anda e matiketoria ma osotoria ba lakantoria anzekeria riponto siketelebo lateria ba kasa kayaba. Ẹ pé orúkọ Jésù. Ojú má jẹ́ ó tì mí. Mànéketeria ma osontoriabo. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run tó pọ̀ nípa àtàwà, ojú ò gbúdọ̀ tì mí o, ayé ò gbúdọ̀ yọ̀ mí o. Ojú ò gbúdọ̀ tì mí o, ayé ò gbúdọ̀ yọ̀ mí o. Ojú má jẹ́ ó tì mí, ayé má jẹ́ ó yọ̀ mí ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Ojú ò gbúdọ̀ tì àwọn èèyàn yìí o ní orúkọ Jésù. Ayé ò gbúdọ̀ yọ̀ àwọn èèyàn yìí o ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà tó gbọ́ gbọ́ fún, in every area they have trusted you, they have believed in you, they have put their hope in you. Ikapatayaba, in all their expectations, in all their prayers, in all their requests before you, God. Ojú ò gbúdọ̀ tì àwọn èèyàn yìí, bàbá, ní orúkọ Jésù. Ojú ò gbúdọ̀ tì àwọn èèyàn yìí, bàbá. Làkàndó yanama, ojú ò gbúdọ̀ tì àwọn èèyàn yìí. Làpréndo síkẹ́wà, ojú ò gbúdọ̀ tì àwọn eléyìí wọn. Làpréndo síkẹ́wà. Ẹ gbàdúrà, ojú ò gbúdọ̀ tì wọ́n. Ẹ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, gbogbo àwọn tó wá ń sáré ká fún ìtìjú mi, Olúwa, dá wọn lẹ́kun lónìí. Oh, anyone running all around for your downfall and for your shame, gbogbo àwọn tó ń béèrè fún gbà kójú ti ní ẹjọ́, gbogbo ẹni tó wọ tó ń sáré ká tí that is running all around, gbogbo àwọn èèyàn ìkà ètò tó ń béèrè fún ìtìjú ayé mi, Olúwa, dá wọn lẹ́kun lónìí. Olúwa, judge them today. Jẹ́ kí ìmọ̀ wọn àti ète wọn kó di asán. Jẹ́ kí agbára wọn kó bàjẹ́. Ẹ orúkọ gbogbo àwọn tó ń sáré ká fún ìtìjú mi, gbogbo àwọn ẹni ẹ̀jẹ̀, àwọn ẹni ẹ̀ka ètò ló pé kójú tì mí, Olúwa, dá wọn lẹ́kun. Olúwa, dá wọn ní ẹ̀kún lónìí. Father, judge them. Olúwa, dá wọn lẹ́kun. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù bí tó wà sẹ́. Gbogbo àwọn èèyàn ìkà tí ń bèrè fún ìtìjú ayé wa lónìí. Ikora imposikata ikanda usa uraba aṣáire kìdàndàndòrí anda usa kóyà. Gbogbo àwọn tí ń bèrè fún ìtìjú ayé, ẹ̀mí máa dá wọn lẹ́kun.
Olúwa dá wọn lẹ́jọ́. Olúwa dá wọn lẹ́kun. Olúwa dá wọn lẹ́jọ́. Olúwa dá wọn lẹ́kun. Olúwa dá wọn lẹ́jọ́. Olúwa dá wọn lẹ́kun. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Those that is running all around for your downfall, for your shame. Gbogbo àwọn tó ní ọkàn ní balẹ̀. Gbogbo àwọn tó ń ta ọfà òkùnkùn ní orúkọ Jésù. Gbogbo àwọn tí ń bẹ Sátánì lọ́wọ́ ẹ̀ nítorí ayé rẹ, nítorí abakasa. Gbogbo ẹni tó ń gbógun dìde ní orúkọ Jésù that is rising against our life. Olúwa dá wọn lẹ́kun lónìí. Olúwa dójú tì wọ́n. Ó parọ́ sàtẹ́yà. Somebody pray. Those that is seeking after your downfall, after your shame, Olúwa dójú tì wọ́n. Olúwa dá wọn lẹ́kun. Olúwa dójú tì wọ́n. Ọlọ́run, lanu gbàdúrà orúkọ Jésù. Olúwa dójú tì wọ́n. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá wọn lẹ́kun. Mo kó torí ànántàríwá ó sàkàbà. Ẹ pọ orúkọ Jésù dára. Olúwa dójú tì wọ́n. Olúwa dá wọn lẹ́kun. Olúwa dójú tì wọ́n. Olúwa dá wọn lẹ́kun. Agbára jíǹde dójú tì wọ́n. Agbára jíǹde dá wọn lẹ́kun. Gbogbo àwọn tí ń béèrè fún ìtìjú ayé rẹ, gbogbo àwọn tí ń béèrè fún ẹ̀gàn ayé rẹ, lórúkọ Jésù, Olúwa dójú tì wọ́n. Olúwa dá wọn lẹ́kun. Ẹ pé orúkọ Jésù. Ogun ọ̀run dójú tì wọ́n. Olúwa dá wọn lẹ́kun. Làkàtóríàbá uṣàtàwà bàkàndórí àmàkàsíntìà. Ẹ gbàdúrà. Olúwa dá wọn lẹ́kun. Olúwa dójú tì wọ́n. Olúwa dá wọn lẹ́kun. Olúwa dójú tì wọ́n. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pé orúkọ ìjọba òkùnkùn, fàyà sọ agbára nù lórí ayé mi. Nínú ìjọba òkùnkùn, ohun tó máa ń ṣe ní failure. In the kingdom of darkness, only thing they are doing is to kill, to steal, to destroy. They are not giving life. Ní ìjọba òkùnkùn, wọ́n ń ba ayé ẹni jẹ́ ni. Kò yẹ kó fẹ́ tó níjọba òkùnkùn ẹgbọ́n torí ẹni kan ṣe ń bẹ̀. Ní àfi níjọba Ọlọ́run nìkan láti torí ẹni ṣe. Ní ìjọba òkùnkùn, wọ́n ń ba ayé ìjọba òkùnkùn lórí ayé mi, the epic satanic kingdom, Olúwa dojú ẹ̀ délẹ̀ lónìí. Where they have joined their hands together over your life, that is scatter them. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú wọn ká. Ẹ àrá gbígbẹ, Olúwa fi àrá rẹ látọ̀run wọn tú ibikíbi tí wọ́n ti kóra wọn jọ. Ibikíbi ohun tó bá Olúwa bàjẹ́. Every word that is not of God in your life, scatter them. Ẹ pọ orúkọ Jésù. Olúwa sọ agbára wọn dà sàn. Olúwa yí ìmọ̀ wọn dànù. Mokota riba tutekeria lozutoko rakada. Olúwa sọ agbára wọn dà sàn. Olúwa yí ìmọ̀ wọn dànù. Olúwa sọ agbára wọn dà sàn. Olúwa yí ìmọ̀ wọn dànù. Olúwa sọ agbára wọn dà sàn. Olúwa yí ìmọ̀ wọn dànù. Olúwa sọ agbára wọn dà sàn. Olúwa yí ìmọ̀ wọn dànù. Olúwa sọ agbára wọn dà sàn. Olúwa yí ìmọ̀ wọn dànù. Àwọn ìmọ̀ ẹni òkùnkùn, àwọn agbára ẹni òkùnkùn, àwọn ìmọ̀ ẹni ẹ̀jẹ̀, ní orúkọ Jésù. Tell the Lord to destroy their plans. Olúwa sọ mọ́ asán ní orúkọ Jésù. Olúwa bà mọ́ wọn jẹ́. Ask the Lord to destroy their plan concerning your life. Ìmọ̀ wọn kó di asán. Ète wọn kó bàjẹ́. Gbogbo alágbára tó kóra wọn jọ fún ọ tó jẹ́ kí ògo dúró jáde, lórúkọ Jésù, ìmọ̀ wọn kó di asán. Tell the Lord to destroy their plan. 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 Their plan be destroyed. Ìmọ̀ wọn, Olúwa bàjẹ́. Ìmọ̀ wọn, Olúwa sọ di asán. Ìmọ̀ wọn, Olúwa sọ di asán. Ikabarosu tokayaba. Leprendo sukotoyaba. La pranda tikerebo. Materia ma obrando sukaba. Ìmọ̀ Olúwa sọ di asán. Ète wọn, Olúwa bàjẹ́. Ìmọ̀ wọn, Olúwa sọ di asán. Ète wọn, Olúwa bàjẹ́. Ìmọ̀ Olúwa sọ di asán. Ète wọn, Olúwa bàjẹ́. Ìmọ̀ wọn, Olúwa sọ di asán. Ète wọn, Olúwa bàjẹ́. Orúkọ Jésù dára. Kí ẹni máa ń sọ ẹni kó sọ ìmọ̀ wọn di asán. Kí agbára jíǹde kó bá ìmọ̀ wọn jẹ́. Ẹ pọ orúkọ Jésù. Ìmọ̀ wọn, Olúwa sọ di asán. Ète wọn, Olúwa bàjẹ́. Ìmọ̀ wọn di asán. Ète wọn, Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, ìpinnu rẹ fún ayé mi fún rere yóò bẹ̀rẹ̀ sí ṣẹ mọ́ mi lára. Let your way, let your thought fún rere. Ìgbà wo lèèyàn fẹ́ rí ohun rere? Ìgbà wo lèèyàn fẹ́, when is time to begin to enjoy your life? I mean, when it's time for you to begin to enjoy your children, what you have labored for? Ǹjọ́ wo ìyàwó dópin? There must be a time of rest in life. Ọlọ́run gangan sinmi nínú iṣẹ́ rẹ̀. God rested in his work. Ó sinmi nínú iṣẹ́. So àkókò ìsinmi yẹ kó wà fún ayé ẹni. A time for rest, that not that your life will struggle for the rest of your life. Pé ayé Olúwa yóò you will be in a struggle mode nínú ìgbèkùn títí ayé alẹ́ Olúwa. Ìgbà wo ni ìsinmi ó dé? Ìgbà wo ni àwẹ̀ yẹn Olúwa ṣe? Ìgbà wo ni sáré káyé yóò tẹ̀ ẹ́? Wọ́n ti wà bí o yọ̀yọ̀yà torí tó ń ṣe mí ni ọba ilé ìtú ni o torí ìgbà wo ni làálàá yẹn yóò dópin? When the struggle is going to come to an end. Olúwa, fún mi ní ìsinmi, ìyanu mi yóò ṣẹlẹ̀. Ìpinnu rẹ fún ayé mi kó wá sí ìmúṣẹ. Ìran mi fún rere, that your dream, seeing yourself moving forward, seeing yourself going higher, seeing yourself doing great, tell the Lord, that Lord God of heaven to bring it to pass. Pé ìran pé àwọn ọmọ rẹ ṣe rí lójú ẹ. Ìran rẹ pé wọn náà rọmọ gbẹjọ, the dream of carry your own child, that dream of having your own house, having your own business, moving forward, serving the Lord. Ìran yẹn, ìran ohun rere yẹn, the dream of great things, the dream of great things, the dream of great things begin to come to pass. Gbogbo agbára tí ń dìran mi lọ́wọ́, gbogbo ẹ tó dúró lórí ìran mi, ìpàrọ̀ sàtáyàbọ̀, as the Lord that God of heaven begin to put them to shame. Gbogbo agbára kágbára èyí tó dúró sórí ìran rẹ tí kò fẹ́ kí ìran rẹ ṣẹ, as the Lord God of heaven begin to shame them. Ẹ pe orúkọ Jésù, ìran mi kó wá sí ìmúṣẹ. Father, let my dream begin to come to pass. Somebody pray that the Lord God of heaven to bring your dreams. Gbogbo ìran rẹ fún àṣeyọrí, gbogbo ìran rẹ fún ògo, ìran, that your dreams of going higher, tell the Lord to bring it to pass. Your dream of doing great, your dream of doing well. Somebody pray and talk to God that the Lord God of heaven to bring it to pass. Olúwa, mú ṣẹ́jú ṣẹ. Ìran pé orí ọmọ gbẹ́jọ́ láyé. You carry your own child. Ìran pé wọn náà débi ayọ̀ yẹn, that you get there. Ìran náà pé ìwọ náà rí àlàáfíà yẹn, that you receive. Ìran pé àdúrà tiẹ̀ náà gbà. Ayi makai masaira. Ask the Lord, the Lord should bring it to pass. Ìran pé àdúrà mi gbà. Ìran pé oore ọ̀fẹ́ dájú fún mi. That your dreams, tell the Lord God of heaven to bring it to pass. Gbogbo abàrájẹ́ ajírègbè lórúkọ Jésù, that the Lord begin to destroy their plans, destroy their wills, destroy their thought over your life. Ẹ pé orúkọ Jésù ní ìran mi wá sí ìmúṣẹ. Olúwa, mú ìran mi ṣẹ. Ìran mi fún àṣeyọrí. My dream for great things, my dream for great things in life. Ìran mi fún ohun tuntun. Somebody pray. Ó yá, ó yá, ó yá. Kó ṣẹ mọ́ mi lára ọdún yìí. Let it come to pass. Ìran àlàáfíà yẹn o. Ìran ìbùkún yẹn o. Ìran pé mi náà rọmọ gbẹ́jọ́. Ìran pé mi náà débi ayọ̀ mi. Ìran pé mi náà láṣeyọrí. Ìran pé mi náà ní ohun ìbùkún. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè. Jẹ́ kí ìran mi ṣẹ mọ́ mi lára. Jẹ́ kí ìran ògo ṣẹ mọ́ mi lára. Jẹ́ kí ìran ìbùkún ṣẹ mọ́ mi lára. Gbogbo tó ń di ìran mi lọ́wọ́. Everything that is robbing me of my glory, that is robbing me of my joy. Èyí tí ń jà mí lólè ìran mi. Gbogbo agbára tí ń jà mí lólè ìran mi. Ní orúkọ Jésù, kó di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Ẹ pe orúkọ Jésù ní kíákíá nínú àdúrà eléyìí. Ṣe mí lógo. Olúwa, ṣe mí lógo nínú àdúrà yìí. Èèyàn ò gbọ́dọ̀ gbà, èèyàn ò gbọ́dọ̀ gbà á kó má rí pàṣẹ. You can't just pray without any kí ìyanu ṣẹlẹ̀. Something has to follow this prayer. Because ó ní ká béèrè, òun ó ṣe ni. Ṣe mí lógo, Ọlọ́run ògo. Kábíyèsí, ṣe mí lógo. Bàbá Ọlọ́run ògo. Ṣe mí lógo, Olódùmarè bàbá mi. Ọlọ́run ògo. Kábíyèsí bàbá, ṣe mí lógo. Olódùmarè bàbá mi. Ọlọ́run ògo. Ọba tó ṣe Hánà lógo, ṣe mí lógo. Kábíyèsí Olódùmarè bàbá. Ọba tó ṣe Mósè lógo, ṣe mí lógo. Óyá, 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 óyá. Ṣe mí lógo. Kábíyèsí bàbá mi. Ọlọ́run ògo. Óyá, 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 ṣe mí lógo. Ọlọ́run ògo. Sọ fọ́lọ́run kó ṣe ọ́ lógo. Ask the Lord to crown your life. Orúkọ Jésù dáadáa, Olúwa ṣe mí lógo. Nínú ọdún yìí, Olúwa ṣe mí lógo. Olúwa ṣe ayé mi lógo. Beautify my life. Beautify my dream. Ṣe ọmọ mi lógo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kadoria masutoria makisha tariaba o. Repozundoria dakurapa titele. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe mí lógo. Olúwa ṣe ayé mi lógo. Ṣe ilé mi lógo. Ìkólọ kó padà wá. Let all my possession be restored. Let all my possession be restored in the name of Jesus. Let great things begin to happen. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Gbé omi ẹ dání. Remember to use it. Hallelujah. Mọ̀ pé ìyanu á sì ṣe nínú ayé ẹ̀. Praise the Lord. Ẹ pe orúkọ Ọlọ́run, ya omi sí mọ́. Father, let the power enter into this water. Wọ́n tó fi omi ṣe ìwòsàn. Olúwa, fi omi ṣe ìwòsàn. Ẹ pe orúkọ Jésù that the power of God to enter that water. Omi yẹn kó gba agbára. Ẹ pe orúkọ Jésù, omi yẹn kó gba agbára. Ẹ sọ fún Ọlọ́run, omi yẹn kó gba agbára. Ẹ pe orúkọ Jésù dáadáa. Omi yẹn kó gba agbára. Omi yẹn kó gba agbára. Ẹ pe Jésù. Omi yẹn kó gba agbára. Làkàdọ̀ràbà usotoriaba. Omi yẹn kó gba agbára. Ẹ pe Jésù sẹ́. Landoria anzikotoria ma oshakayaba. Lamprendo sukotoriaba. Omi yẹn kó gba agbára. Omi yẹn kó gba agbára. Ẹ pe Jésù, omi yẹn kó gba agbára. Gbogbo omi yẹn kó gba agbára. Mo rán omi níṣẹ́ sínú ayé àwọn èèyàn yìí. Pébi tó bá ti sẹ̀, tó bá ti fẹsẹ̀ rẹ tẹ̀. Because he told us every place that your sole of your foot will tread upon, he will give you just as a possession. As he has promised, wọ́n gbàgbé fún ọ ní orúkọ Jésù. Gbogbo mi, ilé tó bá ti wọ̀ kó gba ìyanu. Gbogbo ẹni tó nà sókè, everyone that lift up by faith, experience the miracle behind it, experience the glory behind it, experience the fulfillment behind it, experience the power behind it. Mo ya omi ìsinmi, omi gbàgbára, omi kó gbàgbára.
O ò ní rìn, o ò ní rìn sọ́wọ́ Sátánì. In the Lord will order your step. He said the step of the righteous was ordered by God. God will order your step in the name of Jesus to a safe place. No, Ọlọ́run yóò darí ẹsẹ̀. O ò ní wọ ibi bí lọ. You will not enter a danger zone. In the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù kó yí yín ká. You will not be tagged. Ìkàdá ikú ò ní gbé ọ mì. You will not be tagged. Heaven will protect you. God of heaven will secure you. Heaven will protect you. Ààbò Jésù kó dájú fún yín. The Lord, the blood of Jesus cover you. Omi kó gba agbára o. Gbogbo ẹsẹ̀ yín lórúkọ Jésù kò ní ṣìrìn. Ẹ̀ ní ṣílé yà. Ẹ̀ ní ṣílé wọ̀. Ẹ̀ ní ṣílẹ̀tẹ̀ ní orúkọ Jésù. The Lord will protect you. He will secure you. The Lord will protect your life. He will secure you. The Lord will protect you. Ọlọ́run alààyè. Mọ́ndò ya bàbá o yóò pa yín mọ́ lọ́wọ́ ibi gbogbo, lọ́wọ́ ibi gbogbo, from all dangers, from all battles, in the name of Jesus. Omi àgbàdo gbogbo ilé, gbogbo ọmọ, ọkọ tàbáyá, ẹbí, ara tó bá tó ṣe yìí, Olúwa pa wọ́n mọ́. Father, protect them from all dangers, protect them from all evil, protect their life in the name of Jesus. Pa wọ́n mọ́ lọ́wọ́ ikú, pa wọ́n mọ́ lọ́wọ́ àrùn, pa wọ́n lọ́wọ́ mọ́ lọ́wọ́ ọfà ọ̀tá. Let God secure your life. Let God of heaven protect you in the name of Jesus. No evil shall befall you. No evil shall come near your door. Ibi kò jìnnà sí ọ. Ibi kò jìnnà sí ilé yín. Ibi kò jìnnà sí ọ̀nà yín. Ibi kò jìnnà sí ilé yín ní orúkọ Jésù. Mo jẹ́ kẹ́ ẹ ti dé where you supposed to be. Ika let God take you there. Whatever thing that tie you down, ìdè yẹn kó já lẹ́sẹ̀ rẹ, kó jánu ayé rẹ. Whatever thing that tie you down, gbogbo ìdè ọ̀tá kó já, kó já, kó já. As you apply this water, let there be a great result in your life. Bí ẹ bá ṣe lómi, kí ẹ rí ìyanu, ìyanu kó tẹ̀lé, ìyanu agbára Ọlọ́run kó tẹ̀lé, ìtúsílẹ̀ kó tẹ̀lé, ìwòsàn kó tẹ̀lé, ìmúláradá kó tẹ̀lé ní orúkọ Jésù. Ògo kó farahàn, kó ní ìyanu ẹ̀. Mẹ́kóríàmà, let miracle follow. Let there be miracle. Let there be signs for glory. Ìwọ mi mo rán ọṣẹ́ ni. Arán oníṣẹ́ lórúkọ Jésù, lọ jẹ́ iṣẹ́ àlàáfíà yẹn. Lọ jẹ́ iṣẹ́ ìwòsàn yẹn. Lọ jẹ́ iṣẹ́ yẹn. Lọ jẹ́ iṣẹ́ ààbò yẹn. In the name of Jesus. And let the name of Jehovah God be glorified. In Jesus' name, our Lord, we pray. Amen. Ask God for what you need. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God. Kí lẹ fẹ́ kọ́ Ọlọ́run ṣe ní àdúrà yìí? Ọ̀nà wo lẹ fẹ́ kọ́ Ọlọ́run kó gbà yọ ó ti fi àánú ayé yín o? Ẹ sọ fún. Tell him right now. Ọba tó ń gbọ́ àdúrà. Wá gbọ́ àdúrà mi, Jésù. Gbọ́ ohùn mi káyé lè mọ̀ pé wọ́n lọ́ba. Sọ fún Jésù tó fẹ́ lọ́wọ́lọ́wọ́. Ask the Lord for what you need right now. Kí ẹ fẹ́ kọ́ lọ kí àdúrà mú jáde wá fún yín. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn èèyàn yìí, bí ìbéèrè wọn. Ó rí gẹ́gẹ́ bí ẹ̀fún yín, gẹ́gẹ́ bí ìbéèrè yín. Kẹ́ ní ẹ̀rí ńlá bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. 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 Just remember that the prayer continues tonight by 12:30 or 1, 1, 12:31 Eastern Time tonight. And so you apply this water, you wash your feet with it as you wash your ẹsẹ̀ ní kẹ́kọ̀ọ́ fífọ̀. Hallelujah. And let's see what God is going to do. Káwọn tí Ọlọ́run yóò ṣe. Mọ̀ pé Ọlọ́run yóò ṣe àánú ayé rẹ̀. Ẹsẹ̀ rẹ̀ yóò rìnà kórè o. Ọlọ́run yóò gbé ọ pàdé olóore rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. I know that great things will begin in your life in the name of Jesus. So ẹ ká sọ̀rọ̀ pé àdúrà ìtẹ̀síwájú. And I know that Lord God will do great things in our life. So many of us, we are not share, share, just invite your friends. Àdúrà ní gbà.
Agbára ọ̀run gbà. I see that many of us, you are not sharing it or you are not inviting your friends. You do it. You are helping their life. Ìran àwọn ayé wọn lọ́wọ́ ni. Àdúrà tiẹ̀ náà ó gbà ohun tí ó fún ọ ní ẹ̀rí. Ọlọ́run yóò fún ọ. And I also have a thing again. Tomorrow is the first Friday and Saturday is our testimony day, whether you have Thanksgiving. So tomorrow, Saturday, so you can, if you have any testimony, you can text and you can call me. So you just let me know. And ohun ẹ̀rí yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ bẹ́ẹ̀ ní sí. Orí ọ̀fẹ́ Jésù lọ wá, ìfẹ́ mọ̀ tí Ọlọ́run. Ọlọ́run àti sọ bẹ́ẹ̀ o, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àti wí ti wà fún ọ. Ṣe bẹ́ẹ̀. Pé káwọn èèyàn kọ́ ayé wọn kó kún fún ẹ̀rí. Ohun tó ti ṣe kó di mímọ̀. Sátánì lè jí gbé mọ́ ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 God bless you. Thank you for being here. God bless you. Bye bye. Àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́.